Èmi àti mama àtijọ́ ń sọ̀rọ̀ láti jọ àtìgbà tó ti ń kéèké yẹn. Mo ti gba nọ́mbà ẹ̀, mo bá ń sọ̀rọ̀, ó wọ́n ń sọ fún mi pé yes, òun like mi lóòótọ́, nǹkan kan bẹ́ẹ̀, but èmi ò fún ní face. But life tó ṣe lálẹ́ ìsìn tó mo bèrè lọ́wọ́ ẹ̀ dáadáa, ó dẹ̀ ti sọ fún mi pé yes, òun like mi. Èmi ò hate mọ́mà, mo like ẹ̀ normal normal, as a normal person, yeah. But nǹkan tí mi rò pé mo máa ṣe ní ìsìn ni pé màá wà pẹ̀lú mọ́mà, màá máa take care, màá touch her up. Ó ti yẹn, màá touch her up, màá fún ní level tó make sense, màá jẹ́ kó wà ní grade jẹ́ pé àwọn màtá yẹn kan tó bá rí gan kò ní máa sọ̀rọ̀ sọ́mọ yẹn ní ṣàkàṣàkà anyhow, because mo rò pé màtá ń sọ̀rọ̀ sí based on pé bó ṣe rí and the way she appear from the start, because normal normal, her background, the way she started all the whole content shit, it was somehow. So òun náà kò mọ̀ ní pé ó máa padà rí báyìí ni, because àti bẹ̀rẹ̀ èmi náà lọ wo gbogbo wọn past, nǹkan tó ti ṣe láti ní past is not something to write home about. But then I'm gonna like try to transform the whole thing so that some people, new people tó ṣẹ̀ṣẹ̀ ń rí gan, wọ́n máa ṣe kí ni, wọ́n á like ẹ̀. Everybody's gonna look at in another way. So from that, tó bá tí yẹn bá ti ṣẹlẹ̀, from there I can know what I'm gonna do. If she's my kind of girl, I can later say, yeah, I want to be with her. If she's not, I'm still gonna be myself. So that's all. But I promise her a lot of things. I'm gonna be there for her. You get?
Oh yeah, my bro. We appreciate what you just said, and it's good. It's very good. Thank you for that. And secondly, can you let us know, do you have any serious affair before? So that tó bá sọ life yìí náà fà tó náà fi ti gbọ́, kò ní ó máa jẹ́ open thing.
Èmi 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 wà tèmi ni.
Àwọn fans náà mọ̀.
No, no, no.
Àwọn fans náà mọ̀. Calm down. Àwọn fans náà mọ̀ pé ó ní girlfriend lóòótọ́, ó kàn fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe fọ́mọ yẹn. Okay, kò ní rárá rárá lóòótọ́ o. So kó má di kó máa da, ó máa di wàhálà mọ́ra wọn. Do you have a relationship before?
Èmi ń tèmi, kò sí love ní dictionary. Mo ti jẹ breakfast, mo ti jẹ so anything like love, kí n máa kí n máa love kò kí nìyẹn, kò sí lọ́kàn mi mọ́, ó ti yé yín.
You don't have relationship, God bless you. Okay then, good, good, good. So kò sí relationship, you are very good. God bless you. So ìtòsọ yẹn náà is good, it's good. But o sọ fún wa, o promise o fẹ́ fẹ́, but o fẹ́ máa túṣe díẹ̀ díẹ̀ tí tó bá fi bóyá ó dẹ̀ kó padà pay ẹ. Body yẹn ẹ kọ́kọ́ ṣẹ́ lórí body náà, body yẹn kọ́kọ́ ṣẹ́ lórí ẹ, body yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ body.
Màá tètè, màá tètè,
Ẹ ó ti yẹ.
Bẹ̀rẹ̀ látòrí body, bẹ̀rẹ̀ látòrí body.
Màá tètè.
Ní kó máa gbé ara ẹ̀.
Kò sọ pé òun fẹ́ túṣe up fún ara òun o.
Yes, ó ló fẹ́ túṣe up everybody báyìí.
Mo lè túṣe up tó bá tó bá tó bá tó bá túṣe up tán, tó bá lọ sẹ́ mọ́ mi lọ́wọ́ ńkọ́?
Ó lè fẹ́ túṣe up kákáwọn èèyàn máa rí. Ẹ̀hẹ́n. So máa kó lè sẹ̀mọ́ ẹ lọ́wọ́, kó lè sẹ̀mọ́ ẹ
Ó gba bọ́s méjì.
Ah, ibi tí mo ti ń túṣe, ibi tí mo ti ń túṣe lọ, tó bá lọ sẹ́ tí mo lọ ń mo lè ṣeré gédé.
lọ́wọ́. Ẹ ó ti yẹ body yẹn ní kọ́kọ́ bẹ́ẹ̀ lórí oríṣi oríṣi ojú àti body yẹn. Àwọn sábẹ́ yẹn kọ́ bá sáré gbogbo tán, gbogbo agbá.
Ó ti yẹ.
Máa wọ gbogbo ẹ̀ lọ́ máa
Appearance, yes.
Appearance.
Appearance, everything. Bro, change everything, man.
Gbogbo ẹ̀ ni Gbogbo ẹ̀ ni mo máa ṣe.
I trust you.
Appearance ẹ̀ ṣe kókó, ó ti yẹ. Tó bá yá ẹ̀ wá ṣèdí, ẹ̀ ṣọyàn, ẹ̀ ṣekùn, ẹ̀ ṣabẹ́ tó yẹ.
Ṣe gbogbo ẹ̀.
Àṣegbò nǹkan. I wish you best of luck. Wọ́n lè jà start wa náà.